Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́rú, ọjọ́ kejì oṣù keje ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni gẹ́gẹ́ bí ipá rẹ apá kejì. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 149 ẹsẹ̀ 32, Psalm 119 verse 32. Èmi ó máa sáré lé ọ̀nà àṣẹ rẹ nítorí ìwọ bùn àyà mi láàyè. Orin Dáfídì orí 149 ẹsẹ̀ 32, Psalm 119 verse 32. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Ẹ́sọ́dù orí 23, a ó ka ẹsẹ̀ 29 àti ẹsẹ̀ 30. Ẹsẹ̀ 29. Èmi kì yóò lé wọn jáde kúrò níwájú rẹ lé ọdún kan, kí ilẹ̀ náà kí ó má bàa di ijù, kí ẹranko ìgbẹ́ kí ó má bàa rẹ̀ sí ọ. Ẹsẹ̀ 30, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Díẹ̀díẹ̀ lé èmi ó máa lé wọn jáde kúrò níwájú rẹ, títí ìwọ ó fi di púpọ̀, tí ìwọ ó fi tẹ ilẹ̀ náà dó. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, ẹnìkan ṣàdédé rìn wá bá mi bí mo ṣe ń fẹ́ wọ inú yàrá kan, ó sì dì mí lọ́wọ́ mú, ó ń wí pé mo gba ìlọ́po méjì ìfàmìóróróyàn. Mo rọra mú ọwọ́ ẹni náà kúrò lára mi bí mo ṣe ń ronú nínú ara mi pé èyí kì í ṣe bí ènìyàn ṣe ń gba ìfàmìóróróyàn. Kódà tí mo bá fẹ́ gbé ọwọ́ lé ènìyàn láti jẹ́ kí ó gba ìfàmìóróróyàn, ohun tí yóò sọ bóyá ìfàmìóróróyàn yóò ṣiṣẹ́ nínú ayé ẹni náà yóò jẹ́ ìkápá rẹ̀ nípa ti ẹ̀mí. Àwọn tí yóò rìn nínú òṣùwọ̀n ìfàmìóróróyàn gbọ́dọ̀ kópa nínú àwọn nǹkan gẹ́gẹ́ bí ìdarí Ọlọ́run. Wọ́n gbọ́dọ̀ ya ara wọn sọ́tọ̀ gẹ́gẹ́ bí ìtọ́ni Ọlọ́run. Bí bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run yóò gbé ìfàmìóróróyàn náà kúrò lára wọn. Nítorí ìfàmìóróróyàn máa ń fa àwọn ẹ̀mí mọ́ra. Tí ènìyàn bá gbé òṣùwọ̀n ìfàmìóróróyàn kan tí kò sì faramọ́ àwọn ìyà ara ẹni sọ́tọ̀ tó rọ̀ mọ́, ìfàmìóróróyàn náà yóò ṣe ìjàmbá fún ẹni náà ju rere lọ. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, mi ò gbàwẹ̀ bí mo ṣe máa ń gbàwẹ̀ tẹ́lẹ̀ kí a tó ṣe ìsìn ẹ̀mí mímọ́ kan pàtó. Ní àsìkò ìsìn náà, mò ń ṣiṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú gbogbo ìfàmìóróróyàn ní gbogbo òru nítorí Ọlọ́run ti fún mi tẹ́lẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn tí mo padà sí yàrá mi ní kùtùkùtù òwúrọ̀, mi ò tilẹ̀ lè dìde lórí ibùsùn. Ọ̀nà tí mo fi lè ṣe àkàwé ohun tó ṣẹlẹ̀ sí mi ni pé àwọn egungun mi dàbí rọ́bà. Mo ní láti bẹ Ọlọ́run kí ó fún mi ní agbára láti lè lọ sí ìpàdé tó kàn tí mo ní ní ọ̀sán náà. Ààwẹ̀ gbígbà kọ́ ni mo nílò láti ṣiṣẹ́ nínú ìfàmìóróróyàn, ṣùgbọ́n láìsí ààwẹ̀, ìfàmìóróróyàn lè ṣe mí ní jàmbá. Ọlọ́run kò ní jẹ́ kí o rìn nínú ìfàmìóróróyàn tí yóò tóbi ju ipá rẹ nítorí ó lè pa ọ́ run. Tí o bá fẹ́ ìfàmìóróróyàn sí i, á jẹ́ pé o gbọ́dọ̀ jẹ́ kí ipá rẹ gbòòrò sí i nípa ti ẹ̀mí. Ṣùgbọ́n Ọlọ́run ò ní gbé ẹrù ìfàmìóróróyàn tó tóbi lé ènìyàn lórí rékọjá ohun tí ó lè bójútó lọ. Gẹ́gẹ́ bí bàbá rere, kò fẹ́ kí ẹ̀bùn rẹ̀ jẹ́ èrèdí fún ìparun ẹnikẹ́ni. Torí náà, Kò ní fún ni rárá ni, dípò tí yóò wá jẹ́ kí ó pa ọ́ run? Nínú ìbáṣepọ̀ tó ṣe déédéé pẹ̀lú Ọlọ́run ní kọ́kọ́rọ́ sí ìmú ìkápá rẹ dàgbà àti sísọ ọ́ di gbígbòòrò wà. Bí o bá ṣe ń súnmọ́ Ọlọ́run sí ni ìkápá rẹ nípa ti ẹ̀mí yóò tóbi sí. Olùfẹ́, gẹ́gẹ́ bí a ṣe rí nínú Bíbélì kíkà tòní, Ọlọ́run retí kí ọmọ rẹ̀ dàgbà kí ó bá lè fún wọn ní àwọn ohun tí ó ti pèsè sílẹ̀ fún wọn sí i. Jẹ́ kí ipá rẹ gbòòrò sí i nínú ẹ̀mí láti lè gbé òṣùwọ̀n ìfàmìòróróyàn tó tún ga sí i. Lóòrèkóòrè máa lo ojúlówó àsìkò ní iwájú Ọlọ́run kí o sì gbé ìgbé ayé mímọ́. Kókó inú ẹ̀kọ́ yìí: láti jẹ́ kí ipá rẹ nípa ti ẹ̀mí dàgbà, o gbọ́dọ̀ ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run déédéé kí o sì gbọ́ràn sí àwọn ìtọ́ni rẹ̀. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Òwe orí 8 sí orí 11 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin ẹ máa tẹ̀síwájú. Tí o kò bá tí ì fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.